Ìwòsàn kíkún, ìwòsàn pípé, ìwòsàn kíkún ti
Kóyákóyá.
Tó kóyákóyá ni o, a tún ti padà sí studio ní àsìkò tí a wà yìí láti pé ká tún wá ṣàlàyé àwọn nǹkan tí ẹ lè rí nínú àgọ́ ara yín tó jẹ́ pé ó lè jẹ́ nǹkan tí ó jẹ́ kàyéfì, tó jẹ́ pé ó dẹ̀ ń yọ yín lẹ́nu, tó jẹ́ pé ẹ mọ̀ kó tó di pé ó di nǹkan ńlá. Nítorí ẹ̀ la ṣe ń ṣe irú àwọn nǹkan tí à ń ṣe yìí tí fún àwọn èèyàn pé kán lè máa rí wa ní orí Facebook, kí wọ́n lè máa rí wa ní orí àwọn social media tí wọ́n so that wọ́n lè mọ nǹkan tí ó ṣe wọn, because ọ̀pọ̀lọpọ̀ ni ò kì í ráyè láti lọ fún test pé kí àwọn èèyàn kí wọ́n lè mọ nǹkan tí kí òun gan kó lè mọ nǹkan tí ó ń ṣe òun. Ṣùgbọ́n tó bá ti ń di pé bóyá òun gbóhùn wa ní orí ẹ̀rọ yìí tí òun rí wa, wà á ti mọ̀ pé ó ṣe é ṣe kó jẹ́ pé ìṣòro kan àbí ìṣòro kejì ni nǹkan tí ó ń yọ ẹ́ lẹ́nu. Lénìí a ní ká sọ̀rọ̀ nípa diabetes. Kí ló dé tí ọmọ 30 years fi máa ní àrùn diabetes? Kí ló dé tí ọmọ 20 years fi máa ní àrùn diabetes tó jẹ́ pé àwọn 50, 60 gan wọn ò ní? Ọ̀nà bí a ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé wa. Ẹlòmíì wà tó jẹ́ pé ṣúgà ni ó máa máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀ jẹ, kò lè mu, kò lè ṣe kó má mu mineral. Mineral tó máa mu àbí kó mu bíà, máa mu bíà ìgò 10, ìgò 20 ní ojúmọ́, tó jẹ́ pé irú àwọn eléyìí ṣúgà ló máa ń padà dì sí ara èèyàn tó jẹ́ pé èèyàn ò ní lè ní àlàáfíà. Ìgbà tí o ò bá dẹ̀ ti lè lo ṣúgà tí ó wà lára ẹ̀, ó di dandan kó bẹ̀rẹ̀ sí ní tọ̀ dànù, nítorí pé tó bá dẹ̀ ti ń tọ̀ dànù, ó ti ní nǹkan tí à ń pè ní ìtọ̀ ṣúgà ni o. Báwo ni o ṣe fẹ́ mọ̀ pé òun gan ní àrùn ìtọ̀ ṣúgà? Tí ó bá di pé òun tọ̀, ìtọ̀ yẹn pọ̀ jù, tó jẹ́ pé òun wò pé ìtọ̀ yẹn pọ̀ jù ní ojoojúmọ́, tí wọ́n pè ní polyuria. Polyuria ni wọ́n pè ní excessive urination. Tó bá ti rí pé irú yẹn pọ̀, kó ti mọ̀ pé ó likely kó jẹ́ pé o ní àrùn ìtọ̀ ṣúgà àbí àrùn míì. Then tó ń pọ̀ ju ara ẹ̀ tí ìwọ gan ń rù tó ń gbẹ, ẹ mọ̀ pé nǹkan kan ó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé polyphagia ni ó ń yọ lẹ́nu, nítorí pé nígbà tí oúnjẹ bá ti, tí èèyàn bá ti, tí ó bá ti tètè digest oúnjẹ tí ó wà nínú, ebi gbọ́dọ̀ máa máa pa ẹni tí ó ń ṣe tí diabetes ń ṣe, ó lè jẹun lẹ́ẹ̀mẹrin, márùn-ún, mẹ́fà ní ojúmọ́. Then ìkan wà tí wọ́n ń pè ní polydipsia. Polydipsia yìí ni dryness of the mouth, tó jẹ́ pé ẹnu máa máa gbẹ ní gbogbo ìgbà, ó máa máa need láti pé kí o máa mu omi ní gbogbo ìgbà, ní gbogbo time tí ẹnu bá ti ń gbẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló ní weight loss. Weight loss yìí ni ó jẹ́ pé èèyàn máa máa rù tí ó máa máa gbẹ. Èèyàn máa máa ní pains, ó máa máa ní numbness, ó máa máa ní burning and tingling sensation ní orí ọmọ ìka, ní ọmọ ìka bóyá ọwọ́ ni àbí ẹsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ní foot ulcer. Ẹsẹ̀ tó bá dẹ̀ ti ń tọ́jú, tó bá ní, tó bá ń tọ́jú tí ò bá tètè jiná, ó mean pé àrùn ìtọ̀ ṣúgà ó lè tún máa ṣe ẹ́ o. Tó bá di pé vision ò clear mọ́, tó jẹ́ pé ó ń blur, kẹ́ ẹ mọ̀ pé ó ṣe é ṣe kó jẹ́ pé irú àìsàn tó dẹ̀ jẹ́ pé ọmọ kékeré ni tí àìsàn tí ò ṣe tẹ́lẹ̀ tí ó wá padà kọlù. Ọ̀pọ̀lọpọ̀ ló máa máa ní itching nítorí pé ṣúgà tí ó ń jáde ní ojú ara bóyá obìnrin àbí ọkùnrin yẹn, ó máa máa jẹ́ kí ojú ara máa yún wọn nítorí pé ó ń tọ̀ ṣúgà dànù ni. Àwọn nǹkan tó ń process ẹ̀ tí ó process ẹ̀, ṣúgà ló dẹ̀ máa máa taste instead of pé kó taste iyọ̀. So irú ìyẹn ó máa máa ojú ara máa máa yún. Èèyàn lè ní sexual weakness, bóyá ọkùnrin ni àbí obìnrin. Tó bá jẹ́ ọkùnrin ni, kò ní lè ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin. Oògùn tó ń lò tó ń kó fún wọn lọ́sítà pàápàá tó máa cause nǹkan tí à ń pè ní erectile dysfunction fún ọkùnrin. But mo gbọ́ pé wọ́n ti máa sọ fún wọn, especially tó bá jẹ́ irú London ni wọ́n wà àbí America ní developed world yẹn, wọ́n máa máa fún wọn ní àwọn bíi Viagra pé kó máa lò láti máa fi bá obìnrin wọn ní àjọṣepọ̀. Nítorí náà, ẹni tí ó bá ní irú àwọn àìsàn wọ̀nyí, ẹ tètè gbé yọjú sí wa kó tó go out of hand. Nítorí pé tí àwọn bá ní òun ní àrùn ìtọ̀ ṣúgà, oríṣiríṣi nǹkan ni ó máa bẹ̀rẹ̀ sí ní ṣèyàn. Àrùn ìtọ̀ ṣúgà tí ẹ̀ bà mí lẹ́rù jù nínú gbogbo àrùn tí wọ́n máa kó ní Ọjọ́ ogbó, nítorí pé tẹ́gbò bá wà lẹ́sẹ̀ èèyàn, wọ́n máa tí ò bá ti san, wọ́n máa ní wọ́n fẹ́ gé ni. Oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí ni nǹkan tó yẹ pé ó wà níbẹ̀ tó yẹ pé ó yọ àwọn èèyàn wa lẹ́nu. Nítorí náà, tí ẹ bá ti ń rí gbogbo messages tí mò ń pass yìí, ẹ má gbàgbé pé láti Fílàní Global Healthcare ni mo ti wá, tí a wà ní nọ́mbà 20 Adálẹ́mọ Estate, Adálẹ́mọ bus stop ní Ṣàngó. Ẹ má gbàgbé wípé kò sí ibi tí ọlọ́jà ẹ̀rin òde o, kò sí ibi tí ẹ wà ní gbogbo àgbáyé tá a lè send oògùn sí yín. Gbogbo àwọn èèyàn tí a dẹ̀ ti ń send ní Amẹ́ríkà ni o, ní London ni o, tó yẹ kẹ́ ẹ believe nípa wa ní Europe, ní gbogbo Europe àbí Asia àbí kí náà ti ń pe Africa bí bóyá Ghana àbí anywhere, gbogbo ẹ̀yin tí a dúpẹ́ pé feedback tá à ń gbọ́ wípé ó fún wa, ó múnú wa dùn gan wípé nǹkan tá a fún yín ó ń ṣiṣẹ́ tẹ̀lé, tó ń dúpẹ́ tẹ̀ tó ń introduce wa sí àwọn ẹlòmíì. So téèyàn bá ní problem, bó tẹ̀ wà ní Kàfàǹṣà, ibi tó bá dé, kò sí bá a ṣe lè send oògùn sí ẹ, ó dẹ̀ máa rí oògùn yìí ní àsìkò. Ní agbára Ọlọ́run, àlàáfíà ni ẹ máa wà ńgbà míì tí a bá tún padà yọjú sí yín, àbí tẹ́ bá tún wò wá ní orí medium yìí tí à ń pè ní social network. Ẹ má gbàgbé pé 07034809006 nọ́mbà tí ẹ máa pè sí. Títí dìgbà míì, àlàáfíà fún yín.